Five. Yeah. Well, Ọlọ́run ló ga mi. Na dem be the king ansu. Okay. Wọ́n pòṣùpá fáwọn ní pàṣẹ, ó ti pẹ́. Well, Ọlọ́run ló ga mi. Okay. Huh? Ó ti yẹ, tí ó bá yẹ béèrè. Okay. Professional is here, lẹ́nà ó yẹ take it seat o. Wọ́n á ní ṣó mọ KZ ó ṣó máa kill the beat o. Lyrics Samuel wà nú AC wà feel it o. Who wanna test me on mic, lucky sí beat o. Dem say KZ ó ti pẹ́ yẹ tàbí ẹnu magazine. Ẹ calm down ọpọlọ Jamenda fi mú gabazine. Ṣẹ́fẹ́ torí pọ́ mo jẹ́ kẹ́ lọ fún ní kerosene. It will be everywhere soon tán lọ́n bá tán halogen. Níbo lọ gá wa? Sáré wá ságége. Tẹ́ bá sọ rap di football máa gé yín léege. No smoking, no drinking, nobody holy pass. Mi character ni mi mo kọjá waka pass.
Wèrè ní kọ̀ǹdọ́tọ̀ mi, ẹ wọlé pẹ̀lú change. Ẹ fojú dàbò kí mo lè fẹ̀ṣẹ̀ change face. Wọ́n ló ti di tán mi, mo dé mo fẹ́ next. Ẹ ń kéré lami no pass, ẹ jáde mo fẹ́ rí best. Wọ́n lọ́pàá ṣe ń chase mi, ọmọ ta face mi. Àwọn lion tó wà nínú ghetto mi wọ́n face mi, wọ́n face mi. I'm not smiling, ṣó fẹ́ rí craze mi. Mo bá lu wèrè jóúnjẹ lọ, kò sẹ́ni tó lè replace mi. Màálù kan dẹ̀ mọ́ ni kò lè láṣọ bí buffalo. Michael can try ni kò lè torí bọ́ bí faragọ̀. Sálámọ̀ ti sálámọ̀ kí lè mọ́ mú yá faramọ́ ìpadàbọ̀ Abidjan. Sórí ni kò lè padà mọ́.
Son of the evangelist, son of the pastor. I don't hammer technically, omo, I don't pastor. Busting on the mic, like the Ike, make my line spike. Rhyme subsidy, omo man, I don't pass right. Generally, I'm the best. Lyrically, you're by cipher. Your chicks be femmes in me. Ogbeni, I don't cipher. Gege is my ood, and you should get the ood. I'm the girl of my life, nigga. I'm in the mood, yeah. This rapper, that rapper, whack rapper, don't bother. Me rapper, dope rapper, e rapper, showstopper. Now what's the best, yeah? Don't keep X and swerve for the general, homie, cause
Ẹ̀rọ kí ariwo kẹ́ fún mi ní mic ń sọ̀rọ̀ káwọn gbèrú mọ́ pé mi yàtọ̀ sí ń rapper bọ̀lọ̀. Mi ò mic ẹni bọ̀ píyà yín máa yọ bí tẹni jápọ̀. Bọ̀ tẹ́nitẹ́ni mi tè kí sábà báyìí ní tààtọ̀ má tààtọ̀. Àtọ́lógún ní yín bá lọ bẹ́ẹ̀ tán. Níwájú ìgboro kí ni wọ́n mi ó máa jẹ́ tán. Wo mi ti ká mọ Instagram ẹ̀ náà Facebook. But lórí street bàtà mi dín kòkó kàbí ti Ace Food. Prove them wrong. Man, I feel nobody, send nobody. Lórí beat my mother anybody. Ṣẹ́yìn lápá bí time body. Mo ti ó rẹ̀ ń gbà lórí bí ṣe ké búlà. My flow is fucking bad to your head, tèmi lẹ̀ bówúlà.
Hey, y'all talk. You know, I'm a pastor. Yes, get. See, they call me Kawan. Èmi náà I'm a pastor. This boy unique, then they doubt where he come from. You dey fuck up, bros. Kò jẹ́ kó jẹ́ yín. Alibaba gan lè jẹ́ kí gbóró rẹ̀. Wá má lọ ṣe bí pé ó mọ̀ mi. Ogun owó ṣó fẹ́ sọ fún mi pé ó gbọ́n rí. CBN flow, this lion na money. The Egyptian son is sad 'cause his daddy's now a mommy. Ọkọ̀rọ̀ gègé kam náà wẹ́rí fẹ́ nẹ́ẹ̀mẹ́. Láfíà bíbo ìṣẹ̀ náà sọ kí wà nẹ́ẹ̀lẹ́. Boko Haram flows killing this like a terrorist. Welcoming dead rappers, dead man of the cemetery.
In this world, some are rich, some are poor. Olówó olówó, my guy na war. One week without food, you no go fit endure. Check my message, you go know say I no be amateur. Early more money, alápàtà máa jí labatio. Olówó nìkan ló máa ní èso máa fẹ́ ra kí ọ. Fọwọ́lágbọ́mọ làkejì ẹ lójú mẹ́ kò wá pure. What if sown is what you reap? Ìyẹn ti wà sure. Wọ́n bulletproof nígbà tó fẹ́ bí head yẹ. Wẹ́dà lọ̀rọ̀ ẹ so mo máa wẹ̀ díẹ̀. What if àdágẹ́ dread yẹ? Punchline tí máa jẹ́ kó tọ̀ sórí bed yẹ.
I'm just getting started, bínú clear bomb tó fẹ́ explode. Call me phenomenon, lyrical killer, ṣògbà patrol. Mo lè rough rap yẹn kí sọ́ di gators. Tí n bá parọ́ kó rí mi pa bí the famous. Ṣé bẹ́ẹ̀ lọ underrate? Wọ́n ní kí ló fẹ́ dà? Wọ́n ní mo wá gan mi ò dà bí ti Eva. Wọ́n láwọn lọ bá nínú game àti gbọ́ kábíyèsí. Láìpẹ́ mọ́ wọn bá àwa gbàdá sákì. Punchline mi yìí ọlọ́run àfi bí Mike Tyson. Wọ́n tún pè mí super actress. Ṣé mo jọ Yvonne Nelson? Evergreen ní rap àwa ti Michael Jackson. Ẹni pẹ̀tọ́ tẹ bá ní olóko keep asking.
King Young Lex Popo, mo wọlé dé ọba Cypher, mo wá pa beats ní èmi wá waste saliva. Rapper machine paragon lyrical energizer. Èmi mo ní rap tire ní ti vulcanizer. Mo jábọ́ sórí beat pẹ̀lú skills àti timing. Ẹ filẹ̀ fọmọ yẹn, senior rapper ọba rhyming. Mi ò ráyè dọ́lìn jọ, àyè ń para gbàgbé whining. Star lọmọ láti lẹ̀ ìsúwà the boy shine. Ẹlẹ́nu ló lẹ́nu mi ò wọ́rí mo kàn para lọ. Ọlọ́run ló fún mi lẹ́bùn yìí tí mo fi ń gba rábà lọ. Rap ti rọmọ ọlọ́run jù flow yapa mọ́ yẹn fáyà lọ. Wọ́n ti ní kí n máa jẹ́ kọ́mọ̀ kí n forin náà wọ́n blálà lọ. Spiritual on the mix, I see you. RSQ on the beat. Tílẹ̀kù tí bóyá máa jẹ́ nìyẹn ọlọ́run wẹ́sà. Èèyàn ṣàdúmọ́nì. Gbogbo túbú.
AMG baby.
West B Matter Agege Ìbílẹ̀
Cypher.
Délé Kuti.
Yes, sir.
Gbẹ́kẹ̀lé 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 arúgbó jẹ́ ta ló sound? DJ Chanks in the building. Ow! Mi ò yìnbọn, but tí n bá yin mo gbọ́dọ̀ pé yẹn kan. Stay with my niggas tó bá kéré fíṣì wọlé mọ́. Only side ṣílẹ̀ with NSC pẹ̀lú àlọ́mọ. This is hip hop, I swear, ló bí pàkúrọ̀. Owó ni mo wá, mo wá, mi ò ráyè olóṣó. O's gonna be O's, I swear mo ráyè olóṣó. I do the rap thing on my own way. So go and do your thing on your own way. Go possible. Kẹlẹ́sẹ̀ kan fẹ́ jó àwìlò. Ọmọjó balùwẹ̀ jó sórí bìtì yìí. No be asọ́tò. Stop it, no dey make noise. Agége láìkí ariwo. Ṣé bàbá tí olómi nìkan náà sọ pé ó máa pariwo?
AGS, Dongo, Ayege, you come on, yeah. J Hustle, you come on, let 'em know, let 'em know.
In case you don't know, nigga, now you know now. Charlie know they mess with niggas where they do trash. Àwọn ọmọ rapper ti sórí wọn pé àwọn kan fẹ́ kọ́ ti gbọ́gbọ́ wọlé. Agége ìbílẹ̀ náà the shit, yeah. Shit, niggas ain't ready for this, 'cause I'm on a mission to get even better. Believe it, I'm heavily easy to see me, then you wanna see me, then why be not tell me the reason for crossing my lane like a bitch and I'm smacking your ass like a kid, like a kid, the kid. If you tell me see us, no give me money, then I tell you my brother, that say you the kid. Ha, ain't shit stars out yo. You never get the words you wanna do like Davido, do like Davido. When you never blow, if you open up some street niggas, then you wanna hold.
Wọ́n máa fàtí kékeré ni mo ti ń rap títí mo fi débi tí mo dé yìí. Sómi àdèdè wọn lẹ́nu wọn ń béèrè fọ ní ibo láti rọ́mọdé yìí. Iṣẹ́ rú lójoojúmọ́ yé màá sí bírèkì, yé màá sọ lédè kẹ. Bí ti burúkú máa rí ewa àti ilé má ní bá mi láyé jákẹ́. Àbí Yorùbá ò níbi Kàlàbá o, tó bá sọ kò sí mi ọmọ kò lè bá o. Ọmọdé, àgbàlagbà, arúgbó, kẹyà súnmọ́ bí o kẹyà tẹ́wọ́ gbà. Pàdí mi ya ọfà yá mi ní àǹfà, mò ń làágùn Agége sáífà. Wọ́n sórí bìdí ìbọn, wọ́n ti gbà wípé lákọ̀ọ́mọ wà bí ìbọn. Èmi rẹ̀ fẹ́ jẹ sáré lé. If you like, come force mi ò bá ẹsẹ̀ competition. Èmi jẹ́ agun yàrá díẹ̀ ní òwe dátà ọmọ nísàn.
Gabana yàtọ̀ sí Gucci, olófo yàtọ̀ sí olóṣì, Fali púpọ̀ yàtọ̀ sí Fali wèrè pé.
Fẹ́mi lówó sẹ́yà wèrè sá.
Yes, sir. Agege now you know. Straight to take off. Revolutionary. Verified.
Spiritual on the mix.